Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Mo need ìrànlọ́wọ́ yín, especially mo need accommodation. Àárín ibi tí mò ń sùn, ẹ̀fọn gan jẹ mí. Mi ò lè lo ọjọ́ 5, 6 kí n tó treat malaria.
Tọ́pẹ́ Saint.
Original.
Báyìí kọ́ lẹ ṣe rí tẹ́lẹ̀. Àwa tá a mọ̀ yín dẹ̀, púpọ̀ nínú àwọn fans yín náà tó mọ̀ yín, ẹlòmíì gan-an ó máa hard fún láti dá yín mọ̀ torí ẹ̀ rí báyìí tẹ́lẹ̀, ẹ rò bọ́ọ̀sì tẹ́lẹ̀, tẹ́ ṣe dáadáa. Bẹ́ẹ̀ ṣe wá rí yìí, ó jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ọfà ni, olóòtú. Ọlọ́run má jẹ́ kí ọfà ayé bá wa. Ọfà ni o, olóòtú. Ohun tó ojú mi rí níbi tí ọfà ẹwọ́ mi ní ara dé, mo nà dúró báyìí ni mo dẹ̀ nà mọ́lẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n gbé mi lọ sí Beachland Hospital. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í dáwó fún mi pé kí n fi kán fi sanwó hospital, but ìgbà tó di pé kò ń ṣe ọ̀rọ̀ owó nìkan, àwọn tí wọ́n wo orí fóònù mi tán rí àwọn èèyàn, wọ́n bẹ̀rẹ̀ sí pé Àwọn èèyàn yẹn, inú àwọn èèyàn tó pè nínú ẹ̀gbọ́n mi kan tó ń gbé ní Òṣogbo ìyẹn wá ní kánjọ kan máa fi mi lé mọ́tò kí n máa bọ̀ ní Òṣogbo.
àwọn èèyàn. Òṣogbo.
Ọfà tó má bà mí ò máa ṣọfà lásán, ẹ̀yin ará ilé, ọfà ńlá ni o. Ọfà tó jẹ́ pé mo yan arọ ni o.
Arọ.
Mo yan arọ tó jẹ́ pé mo ṣe ń lè tó dálẹ̀ ni mo yan arọ ni o. Mo yan arọ ní ìbá fẹ́ sọ̀rọ̀, mo máa ta sọ lẹ́nu ni. Èmi tó ẹ̀rí tí mo jókòó yìí, mírèkù Ọlọ́run ọba, mírèkù ẹ̀yin èèyàn, ẹ̀yin àdúrà ẹ̀yin èèyàn, jẹ́ kí n rí bí yé o. Mo ti lọ, mo yan arọ gidi. Ṣẹ́mi ń tọ́pẹ̀ láàárọ̀, mo ń já tán lẹ́nu, mo ń mi ò lè dá dúró, ọ̀rọ̀ mi ò jáde síta fáwọn èèyàn. Ojú mi rí o. Ó ìjà mi ní Òṣogbo junction. Ẹ̀gbọ́n mi ti dúró síbẹ̀. Ẹ̀gbọ́n mi kan gbé mi sórí ọkọ̀, fi ọwọ́ mi, wọ́n fi di Ara wọn mú.
ara wọn mú.
Bọ́n yẹn gbé mi lọ, bọ́n yẹn gbé mi lọ Lórí báìkì náà bá gbé mi yà sọ́dọ̀ àfa wọn.
lórí báìkì.
Ìgbà tó gbé mi yà sọ́dọ̀ àfa wọn, làfa wọn bá dé a, èmi àti dájọ́ ń dùn nǹkan. Mo ní mi ìbáyàn kan ju mi ò tí ṣe ẹni tí ọ̀rọ̀ ò clear. Bí àfa yẹn ṣe ṣe àwọn Ó bá ní pé kí ẹ̀gbọ́n mi ṣé ẹ̀gbọ́n mi ní adìyẹ sílé.
iṣẹ́.
Mi ò tí ì délé wọn, ọ̀dọ̀ àfa náà gbé mi. Ẹ̀gbọ́n ní à kí wọ́n fi adìyẹ ṣe ní ilé òun. Ẹ̀gbọ́n ṣàlẹ̀ kó àpò adìyẹ márùn wa. Bàbá yẹn wá ní ẹyọ péré ni Àwọn nídìí.
àwọn nídìí.
Ìgbà tí bàbá yẹn ṣá máa ṣiṣẹ́ ní ìrọ̀lẹ́, ó bẹ̀rẹ̀ sí fi igi rìn. Ní ìrọ̀lẹ́ ọjọ́ yẹn, ó bẹ̀rẹ̀ sí fi igi rìn. Ẹ̀gbọ́n ṣẹ̀ wá gbé mi lọ ilé tọ̀rọ̀ iṣẹ́ ọ̀kadà ní ẹ̀gbọ́n ṣe ń gbà yẹn. Ó ṣẹ̀ wá gbé mi lọ ilé ẹ̀, ó ṣẹ̀ wá lọ introduce mi sí ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀. Ìyàwó ẹ̀, ìgbà tó máa rí mi, inú ẹ̀ dùn pé àbọ̀dá tó ń ṣe fíìmù yìí rè. Ó ṣáà fi condition wọnú ilé mi, ìfẹ́ kọ́ mọ̀ pé Nǹkan ṣe mí.
nǹkan ṣe yín.
Ibẹ̀ ni mo wà fún bíi oṣù 2 sí 3.
Oṣù 2.
Náà bá tún wọnú ẹ̀gbọ́n náà.
Ah, kí ló ṣẹlẹ̀?
Wọ́n bá na ẹ̀gbọ́n ní ẹgba, ẹgba ìránṣẹ́, ẹgba kékeré. Tí ìbá ṣe helmet tí àwọn èèyàn máa ń dégun ọ̀kadà, ẹ̀gbọ́n fẹ́ yà sí ọ̀nà ilé báyìí, mọ́tò kankan ò bá bọ̀. Àwọn ọmọ tí mọ́tò ẹ̀ tọ́nu, bí mọ́tò kan náà ṣe fẹ́ tọ́nu lẹ́gbẹ̀ẹ́ wọn nìyẹn. Ó yẹ kó ẹ̀gbọ́n mọ́lẹ̀ nìyẹn, ó bá tẹ orí ẹ̀ lọ. Kí ni helmet yẹn, ó bá lẹ́nu ẹ̀gbọ́n ní aṣá lọ yọ.
So tí ó bá sí helmet tán dé yẹn.
Ah, ẹ̀gbọ́n ti lọ. Ìgbà tí wọ́n máa délé ọjọ́ yẹn, wọ́n ní à tọ́pẹ́, nǹkan tó ṣẹlẹ̀ sí wọn rí o. Ẹ̀gbọ́n ò dẹ̀ mọ ẹni ọ̀dà tì náà. In fact, ìyàwó ẹ̀ ò mọ ẹni ọ̀dà tì ju ṣọ́ọ̀ṣì lọ. Ó wá gbé mi, wọ́n á ní kí n kú máa lọ sínú ṣọ́ọ̀ṣì. Inú ṣọ́ọ̀ṣì yẹn ni mo wà. Pásítọ̀ ṣọ́ọ̀ṣì yẹn ló wá sọ pé àwọn pásítọ̀ àwọn máa ń lọ sí pásítọ̀ kìnìkan ní CAC ara kejì, pé tí mi ìbá mind, ṣé mo lè tẹ̀lé àwọn lọ? Ah ah, mo ní kí ni mo ń ṣe ní ilé? Because as at that time, Wọ́n ti wọnú ilé ẹ̀gbọ́n mi, wọ́n ti ń dàrú. Ìyàwó ẹ̀ ti bínú kó o lé.
Ah, lórí ọ̀rọ̀ yẹn?
Lórí ọ̀rọ̀ yẹn. Mo ṣáà gbọ́jú tẹ̀lé màmá yẹn lọ sí Arákejì. Ìgbà tá a dé ṣọ́ọ̀ṣì yẹn, 21 days ni wọ́n fẹ́ lò. Àṣà ń gbàdúrà ọ̀sán alẹ́ tó wá dé level kan pé wẹ́ tó bá gẹ̀dẹ̀ pé ikú náà ló ń bọ̀, ṣèbí má dé farabalẹ̀ kú kúkú mi bọ̀tọ̀ Ọlọ́run má jẹ́ n kú síbi tí ìyá mi ò dẹ̀ ní nǹkan méjì ju ṣọ́ọ̀ṣì lọ. Lẹ́yìn ṣọ́ọ̀ṣì, ìyá mi ò ní nǹkan méjì. Gbígbẹ ni mo ti gbẹ láti gbà yẹn dèsìn tí mi ò tí recover.
Ibo lẹ wá ń gbé ń sìn? Torí kò sí kú kankan lójú yín bí kò ṣe yíyẹ. Ẹ ní kú báyìí lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Ẹ máa pẹ́, ẹ máa pẹ́ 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 pẹ́, máa pẹ́ fún wa.
Àmín.
Ọlọ́run á fún yín ní àlàáfíà rẹ̀.
Àmín o, àmín o.
Gbogbo ìgbà tó da yẹn, èyí tó tún da jù bẹ́ẹ̀, tó da jù gbà yẹn lọ, Ọlọ́run á dá padà.
Àmín o.
Nílọ́po.
Àmín o.
Nílọ́po nílọ́po láwọn ọkùnrin tó ti lọ ló máa padà lágbára Ọlọ́run.
Àmín.
Ibo lẹ̀ ń sùn? Ibo lẹ̀ ń gbé nísìn?
Ah, mi ní paraku yìí o. Mi ò níbi tí mo sùn o, mi ò ní lé lórí, mi ò ní anything. Kódà àti jẹ àti mu ó ní agbára. Ọ̀dọ̀ yìí tí mo wálé ní gan, àwọn tí a jọ ń jókòó tán mọ̀ irú èèyàn tí mo jẹ́, àwọn sọ pé ẹni tó pè ní kí àwọn máa ń wo ṣóò wọn, àwọn náà dá 2,000, wọ́n bá kó fún mi pé kí n lọ. Òun ni mo fi débí o.
Òkèmẹ̀sí.
Original.
Mo fẹ́ kí ẹ wo kámẹ́rà, kẹ́ bá àwọn fans yín sọ̀rọ̀, àwọn aráalé. Mo fẹ́ kẹ́ bá wọn sọ̀rọ̀. Kí ni nǹkan tẹ́ fẹ́ gangan? Kí lẹ fẹ́ kàn ṣe fún yín? Mo mọ̀ pé nídìí ìrànlọ́wọ́. Kí ni nǹkan tẹ́ fẹ́ kàn ṣe fún yín? Ẹ sọ fáwọn aráalé. Mo dẹ̀ mọ̀ kán máa rí àánú gbà lágbára Ọlọ́run.
Ẹ̀yin ará ilé, kí lọ ni kó nídìí lọ́nà? Kí ló tún fẹ́ máa àwa wíwo ló tún fẹ́ máa sọ? Ṣẹ́ni mo ṣe à ẹnìkan lẹ́kùn fún mi, ìrànlọ́wọ́ ni mo nídìí. Ẹgbẹ́ Òkè Mẹ́sì padà dìde, ẹ jẹ́ kí n dìde padà. Onídìílé lórí onídìí ọ̀nà tí mo tún lè máa gbà fi padà sínú iṣẹ́ mi. Téèyàn bá rí nǹkan ṣe, ó lè ṣe skit gan kó débẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Mo need ìrànlọ́wọ́ yín, especially mo need accommodation. Àárín ibi tí mò ń sùn, ẹ̀fọn gan jẹ mí. Mi ò lè lo ọjọ́ 5 6 kí n tó treat malaria. Ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Nàìjíríà yẹn tẹ́ jẹ́ pàṣẹ ìdílé jálẹ̀, ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ ìlú mi, káàjọjọ́ ọmọ Èkìtì, ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Ìjẹ̀ṣà, ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Yorùbá original number one, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ. Mo béèrè fún ìrànlọ́wọ́ yín, ẹ ràn mí lọ́wọ́, ẹ má jẹ́ bá bí yé kú.